Mo dé, mo wá kẹ́ni rẹ̀, Àṣàkẹ́ ọlá, mo wá kéèyàn àtàtà tí ń ṣàjọ̀dún orí kádùn. Kò sẹ́ni táṣàkẹ́ èékì bí mo bá kọjá, bí mo bá kẹ́nìkan kó bíra rẹ̀ léèrè wò. Mo dé, mo wá kẹ́ni rẹ̀. Olùtọ́jú ìyá mi Àbíkẹ́ tó dolóògbé ń jọ́sí ni mo wá kí pópó ọdún Fọlákẹ́ ooo. Mo Fọlákẹ́ mi o, Àjọkẹ́ ọkọ àwọn orígbẹ́ ọdún ọdún rẹ̀ lọ sí mọ̀ ṣe igba ọdún ọdún kan ni ó sì mọ̀ jẹ́. Mọ̀mọ́ Marvelous, mọ̀mọ́ Precious, mọ̀mọ́ ológo tèmi ọ̀ ní tètè kú, ayé rẹ̀ wá ní dojúrú, ọmọ bẹ ọbẹ̀ níbẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ọ̀pọ̀ ọdún lónìí, ire lọ́jọ́ owó rí ojú rẹ̀ ò wá ní ríbi. Olùtọ́jú ẹ̀gbọ́n tèmi dáadáa lẹ́ Àjọkẹ́ gbéra nílẹ̀ ọ̀dìdì àrọ̀ láwùwọ̀ ọdún ẹ̀ lóde. Aya ọlá, aya òye, aya àmọ̀gbọ́n onírè, ọmọ àwúrin tún ríran bọ́ gbóhùn mi ọ̀dìdè. Fọlákẹ́mi Àjọkẹ́ ọlá ẹ̀ púpọ̀ lọ́dọ̀ tèmi ní ṣéńké tantantan pọ̀ ọdún. Ọ̀pọ̀ àmórípẹ́ ọdún Kate ọmọlálùwọ̀yè kọ́ gbó bí olú ti rí gbogbogbogbogbò, kọ́ gbó bí olú ti rí gbogbo, kọ́ gbó bí àwọn àgbà kan àgbà kan tán fowó sóńdì ọ̀run níjọ́ tí wọ́n gbó títí òwú dòkìní, ọmọ bẹ ọ̀bẹ níbẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ àbẹ̀nàwò. Ọmọ Èkìtì kété òkú mọ́lé àwọn bàbá tó bí ọlọ́run, ọmọ ọmọ ẹkùn, ọmọ òkúta méjì.